Bẹ̀rẹ̀ ni máa fi ọ̀sẹ̀ nìkan. Àdídí ìṣàdárí gàràtì. Àlẹ́ àdábì ìyá ni mú dàbí. Àṣìlájà tí ìṣàdí àti. Wàyọ̀húndù á ní àríjànẹ́bí. Àríbádà ní ìṣàrí sí àyè. Wàṣákìsù ṣàrù ní mú dábí. Wàlífàtù àǹfààní dọ́ ìfún. Tẹmùkáwì sí ibi ìyá dábí. Wàlídù ní kàmásíàbí. Fàtúlì máa ń bì í yárábí. Ìṣúdà sáré àti àgbọ̀wò. Wájú ọjà kọlù wa. Sọ pé àwa lọ́mọ bàbá lámúnigbò. Àwa lọ́mọ. Ọmọ tí ó bá wọn sọ̀rọ̀ tí ó bá wọn. Bàbá alájà gbéra sọ wa. Àwa náà ṣàlàṣọ wọn. Ọlọ́run dàkún máa sọ wá sí o. Sáàtì àdàkùn máa bá wà láṣọ ya. Bàbá alákàbí láṣọ wa. Àwa náà ṣàlàṣọ yìí. Ọlọ́run dàkún máa sọ wá sí o. Sáàtì àdàkùn máa bá wà láṣọ ya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا وحبيبنا ومولانا محمد.
صلى الله عليه وسلم.
Àwọn èèyàn gbọ́ ànábì kínú mi ó dùn dáadáa.
وفي آله الدنيا إليه مقاصدي.
Ẹni báyìí gbọ́ ànábì ò ní ṣòfò.
وغاية قلبي في وداد محمد.
Ẹni báyìí gbọ́ ànábì dáadáa ò ní fojú sunkún ọmọ.
في قيامي أو منامي بليلتي.
Bẹ́ẹ̀ni.
على حب طه كلها لمحمد.
A fi ànábì kí àwọn àfa wa tán já dọ́lọ́wọ́n àtànábì mọ̀. Tajuli adábì tajuli mùmí. Aláǹkùmánù èyí tó kù yìí ká gbá ní paralẹ̀ ló kù.
أبقاكم الله. أعنكم الله.
Èyí tá a ti gbá ní látàárọ̀ tá a ṣáà ń gbàgbé ẹ̀ ṣáà jẹ́ àgbò ẹ̀ ṣáà jẹ́ ẹ̀ máa gbé bẹ́ẹ̀ bá wà lórí àwọn máàcì kan. Eré kó góòlù wa máa sá. Ẹ gẹ́tì mi nísìnyí.
أعنكم الله.
Tí máàcì bá pọ̀ níwájú èèyàn tó lè fẹ́ meet up pẹ̀lú àwọn máàcì yẹn, àwọn èyí tó kọ́kọ́ gbá yẹn kò ní máa gègé púpọ̀. Bàbá Sheikh Bashir, eré góòlù ló gbọ́dọ̀ máa sá. Pléyà tó bá ń gègé lásìkò yẹn, à ní pè ní pléyà tó mọ bọ́ọ̀lù.
وأنت الذي لا يبلغ الوصف مديه.
Àmọ́ ibi tá a pàdé lónìí báyìí, ká gbá yòókù ní paralẹ̀ ni.
وإن أتنب
Àti go, àti go, àti go.
من كل متنبي.
Ká tájùlì adábì tájùlì mùmí.
تاج المؤمن.
Tájùlì adábì tájùlì mùmí.
تاج المؤمن.
Bàbá wa lágbàjì ṣàlékún ìkẹ́.
تاج الأدب تاج المؤمن. تاج الأدب تاج الأدب. Bàbá Bùràjì ṣàlékún ìkẹ́ wọn.
Tájùlì adábì.
تاج المؤمن.
Ṣéwù Kàmọ́lì.
تاج المؤمن.
Ṣéwù Ádámà.
تاج المؤمن.
Bàbá wa lágége.
تاج المؤمن.
Bàbá ní Màsídá.
تاج المؤمن.
Bàbá wa lórílẹ̀.
تاج المؤمن.
Bàbá wa kùnà.
تاج المؤمن.
Bàbá wa láràárọ̀.
تاج المؤمن.
Bàbá yọlọ.
تاج المؤمن.
Bàbá wa lọ́rẹ̀.
تاج المؤمن.
Yóò dùn dáadáa.
وإن قيل لي ماذا
Ẹ kú náwó Ọlọ́run ní padà. A fi àwọn ẹni Ọlọ́run tó ti lọ tá a ṣàdúrà fún. A fi kí àwọn tó kù láyé lónìí tá à ń dá tọ́mì sí. Gbogbo àwọn afáwọn la kí bàbá mi àgbà lámúnigun. Bàbá tó sọ wá di ẹ lọ pé wá kó wá dá sọ̀rọ̀.
به صرت محبوبا.
Bàbá tó sọ wá di ẹni tí wọ́n ń pè káàkiri ayé yìí máa wọ́n ní.
لدى الناس كافة.
Ọlọ́mọ bàbá sábà mi.
به أكرموني بين أهل الفضائل.
Ọlọ́mọ jẹ́ fi òun bàbá lámúnigun ṣàwátì má jẹ́ wọn wọ̀ láíláí.
وكنت به أجلو همومي وأجتلي.
Gbogbo ẹni bá sàmì fún bàbá lámúnigun yóò bí olú ọmọ láyé.
أمانية القلب وجي ملتمع الديار.
Wọ́n á bàbá àgbà lámúnigun kí gbogbo ẹ̀yin àǹfààní kalẹ̀. Sheikh wa Muhammadu Bashir.
ألا يدعو
Ọlọ́run nígbà yín láàmú.
لا يدخلك حسن.
Ọlọ́run ní bá ń fi ilẹ̀ láíláí. Ẹ dákun alájà yẹ dákun ẹ dákun.
ألا يدعو لا يدخلك حسن.
Ẹ ti fẹ́ mọ lọ tẹ́lẹ̀ ẹ sì pàdé wa ẹ padà. Bàṣáṣà ni kò sí ń ta ní tẹ́yìn náà ò ní. Àmọ́ nítorí pé ẹ fẹ́ kí ó jẹ́ pé gbogbo tó bá jáde lára tí nìkan dolú ọmọ òun lẹ́bi pín wa lébà wọn. Bàbá Ọlọ́run ní fi ilẹ̀ láíláí.
ولا يجد
Ẹ tó kọ́ lára bàbá mi Ọlọ́run ní padà lẹ́yìn yín.
زمان.
Mo kí ṣẹ́kù ẹlẹ́gbẹ̀rún Ọlọ́run ní fi ilẹ̀. Mo kí àbá wa gbà.
سلام عليكم.
Ṣẹ́kù wa Ahmed Ajibowoma.
سنة نبوية.
Ọlọ́run ní padà. Àbá wa gbà. Ṣẹ́kù wa Habibullah.
سلام عليكم.
Babalágége ẹni dàrú.
سنة نبوية.
Ṣẹ́kù wa Alikunti. Bàbá wa gbà.
إجابته فرد على كل مسلم.
Bàbá mi Alikunti. Mo fi bá mi Alikunti kí yín, mo bẹ̀ yín náà kí bá mi Alikunti.
سلام عليكم.
Bàbá wa Alikunti nílé Ọlọ́run jẹ́ mi ọ̀la wọn kù.
يا هيمة ديننا.
Bàbá Bálù olùfẹ́ ìdọ̀ Ọlọ́run ní padà.
سلام عليكم.
Gbogbo ẹ̀yin àbáwá ni mo kí bá mi mo kí púpọ̀.
يا هيمة ديننا.
Ọlọ́run ní fi ilẹ̀. Ẹ̀ẹ́ ṣé kò olówó abíyáwó ẹ wá lọ dúró sẹ́yìn torí kẹ́ ẹ má bàa náwó abíyáwó fún wa. Ọlọ́run ní padà lẹ́yìn yín. Yóò mọ̀ dá sí i.
سلامي لا يجوز كلامي.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀nkùlú tẹ́ ẹ dúró de Ọlọ́run àtànẹ́bì lára wa. Tó yẹ kẹ́ ẹ ti lọ lé gbẹ̀yìn àbáwá náà ló yẹ kẹ́ ẹ ti lọ. Àmọ́ ẹ ṣáà fẹ́ràn Ọlọ́run àtànẹ́bì lára wa. Ọlọ́run wọlé ànẹ́bì gbogbo ń táyìn náà ń kọ́ lẹ́tà sọ́dọ̀ Ọlọ́run. Ìsí ayọ̀ lẹ́gbà lórí ẹ̀. Lára yín lára àwọn ọmọ Ọlọ́run dùn yín nínú.
آمين.
Mo kẹ́ ìyá mi ẹlẹ́yà Ọlọ́run bá mi dúró tì yín.
سلام
Ọlọ́run bá mi kẹ́ wọn nínú ilé. Àwọn ìyá tó gbé àgàmọ́ mọ̀ọ́sì. Àwọn ìyá tàwa nìyẹn, àwọn ìyá tó gbé àgàmọ́ mọ̀ọ́yà. Àyáde tí yóò wá kó má járe wọn.
Ọlọ́run bá wa kẹ́ wọn nínú ilé.
Àwọn ìyá tó gbé àgàmọ́ mọ̀ọ́sì. Àwọn ìyá tó gbé àgàmọ́ mọ̀ọ́yà. Àyáde tí yóò wá
Kó máa járe wọn.
Ọlọ́run bá wà tó wọn nínú ilé. Ọlọ́run bá hàn sẹ́yìn
Nínú ilé.
Ẹ̀yin ìyá tẹ̀ẹ̀tẹ̀ àgàmọ́ Ẹ̀yin ìyá tẹ̀ẹ̀tẹ̀
Sí. Akẹ́ màmá ya.
àjáde tí yóò wá kó máa járe.
Ọlọ́run bá wa kẹ́ wọn nínú ilé.
Àwọn ọ̀rẹ́ àkàmọ́ sí. Tí wọ́n jẹ́ àkàmọ́ mọ́yá. Àjáde tí yóò wá.
Kó máa járe wọn.
Ẹ̀yin ìyá wa tẹ́ ìṣẹ̀lẹ̀ àyè ní ẹ̀mọ́ bínú mo kì í yé o. Ó bá mi dá ní wákà báwọn náà, wákàtí mo dáhùn náà ní ìdá. Àmọ́ tó bá ti wá dé. Kọ́ wípé Ọlọ́run bá wa kẹ́wọ̀n nínú ilé.
Nínú ilé.
Àwọn màmá tẹ́tẹ̀ àkàmọ́ mọ̀sí.
Ọmọ sí.
Àwọn màmá tẹ́tẹ̀ àkàmọ́ mọ̀yà.
Ọmọ ya.
Àjáde tí yóò àkàn wá dára wọn.
Ọlọ́run bá
Wá kẹ́wọ̀n nínú ilé. Tẹ́tẹ̀ àkàmọ́ mọ̀sí.
Àjáde tí yóò wá
Ànábì ni. Ẹni bá fẹ́ dàbí àwọn ìyàwó ànábì kó sọ pé sallallahu alaihi wasallam. Tó bá fẹ́ dàbí ìyàwó ànábì, wọn náà lọ bojú rẹ̀. Tó bá ti délé, lọ sọ fún ọkọ rẹ̀ pé mo fẹ́ bojú. Wàbí ẹlí.
وفي أهله الدنيا إليه مقاصدي.
Ọlọ́run wọlé ànábì, gbogbo ilé bí olú ọmọ láyé.
وغاية قلبي في وداد محمد.
Mo wá kí Sheikh Abdul Kudusi. Ẹ jókòó, ẹ dákun, ẹ jókòó.
حياته.
Ah, Sheikh Abdul Kudusi. Mo ti rí àwọn èèyàn láyé èyí tí ríru Sheikh Kudusi yìí.
ولو كنت بي.
Wọ́n lè wà lókun tàbí sọ wípé fàínàlì wúrà tamasaki ńzọ̀fíì tàbí záyìí hùrì.
تمسك إن صفرت بسيل حري.
Fàínàlì wúrà fi dunya qalil.
فإن الحر في الدنيا قليل.
Bámi ṣe ń Bàṣírù.
تمسك.
Mo bọ̀, kì í ṣe pé ò sásìrì mọ́. Kì í ṣe pé òsín tó lè sọ àwọn èèyàn dèèyàn mọ́. Ohun tó lè sọ ẹ́ dèèyàn ń bẹ lọ́wọ́ wa. Àmọ́ tá a bá gbé ọ débẹ̀ tán, ṣé ò ní sọ pé ó mọ̀ wá mọ́? Tó bà wá lẹ́rù náà nì.
تمسك إن زفرت بسيل حري.
Àbá tó ń lọ bá tó ń lọ bá tó ń lọ bá pé ṣé kò tí ì yàtọ̀ tó tún ẹja tún ṣeré ìwò, ẹja tún ṣeré ìwò. Rárá, ó ní tó lè fi dèèyàn lẹ́ẹ̀kan náà.
تمسك.
Àmọ́ wèrè lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tádùá yín bá gbà tán, gbà náà lẹ́ẹ̀mọ̀ wá ṣéwù kan tó gun sánmọ̀ lọ. Gbà náà lẹ́ẹ̀mọ̀ wá ṣéwù kan tó ṣẹ̀dé láti òṣùpá. Àbá tó ṣàánú yín tẹ̀ fi dèèyàn ẹ̀ ní pè wọ́n ní kankan mọ́.
تمسك إن زفرت بسيل حري.
Ọmọlúwàbí ló kéré láyé làwọn èèyàn fẹ́ sóore mọ́.
تمسك إن زفرت بسيل حري.
Ohun tó já fẹ́ràn ṣé Kùdùsì tó já máa dáfà lóhùn ní gbogbo ìgbà. Ẹlòmíì ti ń pè mí láti bí ọdún 3 báyìí, wàláhì tí bá rí kọ́ mi ò tí ì ráyè dóde ẹ̀dí sí i.
تمسك إن زفرت بسيل حري.
Wá sí márùn-ún la ní lónìí. A ti wá lọ mẹ́rin báyìí lẹ́ẹ̀kẹrin rè. Bàbá ní mòwe lẹ́yìn náà bá ń wò wá ẹ má bínú, ẹ dákun, kádàrá ni. Tàmọ́ sáà.
تمسك إن زفرت بسيل حري.
Ṣẹ́kù Kùdùsì, kí ló yẹ ká máa dẹ́yìn lóhùn ní gbogbo ìgbà? Ẹ pè wá nú àwẹ̀ àwa. Àwọn ará tó ń bẹ lọ́dọ̀ yín mòlídìí yìí, a tún ń bọ̀ wá láìpẹ́.
تمسك إن زفرت بسيل حري.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi máa ń bùkátà owó kí n tó lọ wá sí i. Ohun táwọn èèyàn tó jókòó yìí ò lè fún wa. Àwọn tó pè wá ní wá sí, ẹ dákun, ẹ dákun. Àwọn afọ yẹn jọ.
فإن الحر في الدنيا قليل.
Sheikh Bashir, owó táwọn tí wọ́n ń pè wá sí wá sí ò lè fún wa. Ọlọ́run fún wa nínú ilé. Wá sí márùn-ún la nílé ni. Mo fi ànábì Muhammad búra. Gbogbo wá sí márùn-ún ta nílé ni. Kò sẹ́ni tí mo gba ₦10 lọ́wọ́ wọn bẹ̀. Gbogbo wá sí márùn-ún ta kéde ẹ̀mí o sínú àfa tá a bá fún lówó kò ní wá. Nígbà tó ń béèrè lọ́wọ́ rẹ̀ ní pé sóò mọ yìí wá sóò ní fojú wa jolẹ̀.
تمسك إن زفرت بسيل حري.
Òpòlú rẹ lomi ìwọ̀n ìdúró lọ́wọ́ rẹ̀, wọ́n fi ṣàpọ́nlé rẹ̀ nì. Wọ́n bọ́ sójú àjò, wọ́n làbẹ́ tí wo bàbá yìí, wọ́n ti ní látàárọ̀ o, wọ́n sì gba ₦5 lọ́wọ́ wa. Sóò ń sọ fáwọn èèyàn tán jòkó pé káwọn náà má fún wa lówó tó bá ti fẹ́ pè wá ni.
تمسك إن زفرت بسيل حري.
Àwa gbé e kalẹ̀ níṣẹ́ Ọlọ́run lóòótọ́, àmọ́ sáwọn èèyàn bá wa mọ̀ níṣẹ́ Ọlọ́run. Ṣé ẹ fẹ́ ká máa dààmú? Ẹ wo mọ̀lídìí lẹ ṣe yìí, àwọn kan tún náwó jù báyìí lọ nínú mọ̀lídìí wọn. Wọ́n gba íńsítúmẹ́ǹtì, wọ́n gba ìlù, wọ́n gba tẹ́ǹtì, wọ́n gba àga, wọ́n á ná kódà àfọ́ onímọ̀lídìí ó tún rántí rán aṣọ tuntun. Gbogbo ẹ̀ owó ńláńlá ni wọ́n ná o. Tó bá kan ọ̀dọ̀ àbóníwàsí yóò wá kó 25 jáde, bàbá ẹ̀ jù yìí lọ.
Ẹ máa wá bínú.
Mo ní kò ṣe sùúrù. Mo ní tàbá bínú sọ́lá ò ní bínú sí ọba.
تمسك إن زفرت بسيل حري. فإن الحر في الدنيا قليل. فإن الحر في الدنيا نبيتي.
Bàbá Sheikh Abdul Kudusi. Olóríire ní ẹjọ́ kúrò dáadáa. Aláníyàn rẹ ní tá a bá ń sọ̀rọ̀ àmọ́ ńlá àmọ́ yẹn ni. Lóòbí kì í retí owó kí n tó lòde. Mo máa ń gbowó o, má rò pé o lè pè mí lọ́la kí n má gbowó o.
Mo máa ń gba owó o. Àbúrò àwọn tó pè mí lẹ́nu, èèyàn ni wọ́n lọ́dọ̀ mi. Dààmú bá lọ wá sí lódìdí, mo fowó kọ̀ lónà ṣe sàrà. Mo ti fẹ́ dájú lé wọn jù púpọ̀. Dààmú bá lo epo 45,000 lọ́wọ́ àsí bàbá. Epo 45,000 tí ẹ̀rọ kò nàní tó wá kó 6,000 túlẹ̀. Sẹ́yìn bá bínú àwọn bàbá ní àti wà lára mi ò ní bínú.
سألت الناس عن حر وفي.
Sheikh Kudus, gbogbo ẹni bá fẹ́ dé yẹn láyé, ọ̀rọ̀ Sheikh Abdul Kudus mo fẹ́ fi ṣe wá sí. Gbogbo ẹ̀yin tẹ̀mọ́ ìwà tẹ́ ẹ jókòó yìí, gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, ẹ ti kú oríire. Oríire tẹ́ ẹ ní lónìí ni wípé àfọ olóríire lọ́lọ́run dà yín pọ̀ mọ́.
سألت الناس عن حر وفي.
Àfọ onítẹríba, àfọ oníwà rẹ̀lẹ̀, àfọ àfọ nkéwù, àfọ àfọ lọ́wọ́, èmi sùnmùrà ni mí, ṣé mo máa ń fún yẹn lọ́wọ́ ni? Ọwọ́ òun fàfà yìí, kéwù mo fàfà yìí, táfà fi wá tẹ̀lé bàbá wọn.
فقالوا ما إلى هذا الزمان. سألت الناس عن حر وفي.
Bẹ́ẹ̀ni.
فقالوا ما إلى هذا السبيل.
Má ilá aza sẹ̀bi. Mo wá kí yín kú oríire lónìí, ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin táwọn ọmọ yín bẹ́ẹ̀ lè ké oṣù Kudus ní ilé ẹ̀kẹ́ wa Nuru Sahada, Markazu Sahada, àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàṣàlátù ní Markazu Sahada, ní àṣàlátù kún báyà kúnnù, àti gbogbo ẹ̀yin alárẹ̀ṣe tẹ́ dúró ti àfáà wa Sheikh Abdul Kudusi, mo kí yín kú oríire torí pé olóríire àfáà lẹ jókòó tì í.
فطوباك إن كنت من أمتي.
Mo kí ṣèkù àṣẹjọ kúrò ní wàásí lórílẹ̀ Central Mosque nísìnyí, Ọlọ́run ní padà lẹ́nu.
تحب الصحابة والمصطفى.
Kò sí tó jẹ́ ń kí kú oríire bẹ́ẹ̀. Ọjọ́ téèyàn bá tí ì lówó, ẹ̀yin Mùsùlùmí, ẹ jẹ́ ń bá yín sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5. Gbogbo àwọn àfáà tó ń sáré kéré, ẹ̀yin náà lẹ́ ń lé wọn láré. Ìgbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín, àfáà tí ò bá tì ní mọ́tò, ẹ̀ nígbà pàfà ni. Ẹ sì mọ̀ yín pé òwe kan tí ò bá máa ń pa yín pé ẹni tí ò bá daṣọ fún ni tọrùn ẹ̀ láwò bí ìtàwọn àfáà kọ́ o. Àfáà tí ò tí ì kọ́lé, ó lè bẹ lọ́hùn ilé fún ọ tó tí wàá kọ́lé o. Àfáà tí ò tí ì ní mọ́tò, ó lè bẹ lọ́hùn mọ́tò fún ọ tí wàá ra mọ́tò o. Kódà kódà àfáà tí ò tí ì bímọ, wàláì ó lè bẹ lọ́hùn ọmọ fágàn tágàn ó dọ̀lọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ gbà àìtí ìlówó, àìtí ìkọ́lé, àìtí ìbímọ, ìdánwò lọ́lọ́run máa fi ń ṣe fáwọn àfáà tó bá jẹ́ àfáà Ọlọ́run. Ibi ìdánwò tọ́lọ́run máa ń ṣe fáwọn àfáà yìí, ibẹ̀ lọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa ń sọnù pé àfáà yẹn bó wá ní àfáà tí ò ní mọ́tò, sóun làwọn lọ́dọ̀ rẹ̀, àfáà tó ń lo yàrá kan, sóun làwọn náwó fún. Gbogbo àwọn sàhábẹ́ tí wọ́n ń sọ oríire lára Nẹ́bí Muhammad, yàrá kan náà ti lọ bá Nẹ́bí tá Nẹ́bí fi kó Ìsìlámù jọ. Ẹ̀yin lẹ́ńdẹ́ àwọn àfáà lérè. Gbogbo àwọn àfáà tọ́lọ́hùn, àwọn bàbá lámúnigun, àwọn bàbá làgbàjì, àwọn Sheikh Adam, àwọn Sheikh Kamal, owó kọ́ ni wọ́n fi pèyàn sẹ́sìn. Ẹ wá dákun, ẹ̀yin àfáà táwọn yẹn wá ń pè yín ní àlùfáà tí wọ́n sọ pé àlè lọ́dọ̀ àfáà yẹn tó olórí ibú àfáà ni, àwọn náà ń bójú àwọn àfáà jẹ́.
يشكى الرجال.
Òde ti ṣòro lọ lónìí o. Láyé tí wọ́n ń ká orí èèyàn, ẹsẹ̀ èèyàn mọ́wọn àfáà lọ́wọ́. Àti ẹ̀wá àwọn babaláwo níbi wọ́n ń ká orí èèyàn mọ́ wọn lọ́wọ́ mọ́. Àrà àwọn onífá ń bẹ̀ mọ́, àrà àwọn oníṣẹ̀ṣe ń bẹ̀ mọ́. Tá a bá jagun ta lọ́lọ́run tán, gbogbo abá ṣe rọ́ lọ bí ogun ta lọ́lọ́run tá a gbé lọ kóòtù tí ò tí bọ́ ń bẹ̀dì sí i. Èyí tí ó dájú tá a bá fẹ́ bá Ọlọ́run dáadáa, tá a bá fèsì ogun ta lọ́lọ́run tá a bá yanjú ẹ̀ tán, ká padà sórí ogun àwọn àfáà tó fẹ́ ba Ìsìláàmù jẹ́ wọn lọ́wọ́.
يشقى الرجال ويشقى الآخرون به.
Torí pé kí ni Sheikh Bashir, ẹrú kan báyìí òun ní mú ní búgbà ẹrú. Bàbá wọnú ìlú yìí tá a pàdé olóríire tó ṣe dáadáa sí wa. Nígbà máa sọ fún gbogbo yẹn ni pé kódà ní orílẹ̀ Ìgànmú, gbogbo àwọn tó wà ń bẹ̀ wàlẹ́ olóríire ni wọ́n o. Àpẹẹrẹ tán ṣe fún wa ń jọ náà ó lágbára. Tá a bá sì wọnú ìlú yìí náà tó jẹ́ wèrè la kọ́ pàdé tóun yọ àdá sí wa. Bá a ti ń bọ́ lẹ́nu mọ́tò, àdá ló fi pàdé wa. A sọ fún àwọn èèyàn gbogbo bí tá a bá dé pé Àdúgbò tiwọn olórí ikú làwọn ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Kódà ń ṣe sùúrù. Kódà ń gbà tá a lọ wá sí ń bẹ̀, àdá ni wọ́n yọ sí wa. Èèyàn kan náà la pàdé tó yọ àdá láàmú fi gbogbo àwọn èèyàn yòókù.
يشقى رجال ويشقى الآخرون به.
Kí láàbí lára àfà tábì pé àfà gbogbo ẹ̀ ló wà lára Sheikh Abdul Qudus.
ويسعد الله أقواما بأقوام.
Kí ni kan náà bá mi dáná sí, bá mi dáná sí, wàmí ní sábìkún minal mu'minina rijalun sadaqu ma ahadullah alayhi.
من المؤمنين، أعوذ بالله من الشيطان الرجيم.
Bẹ́ẹ̀ni.
بسم الله الرحمن الرحيم. من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.
Bẹ́ẹ̀ni. Wàmí ní ń mùkítẹ́sì dùn wàmí ní ń sọ́ọ̀lì mú lìnàfùsì yìí wàmí ní ń mùkítẹ́sì dùn bẹ̀rẹ̀ ni o ti gbé.
ومنهم
Mú bọ̀ mí ní ń sọ́ọ̀lì mú lìnàfùsì yìí wàmí ní ń mùkítẹ́sì dùn wàmí ní ń sábìkún bílíkà yẹra àti biiznillah.
ثم اصطفينا للذين من الذين
ثم اصطفينا من عبادنا ثم أورثنا الكتاب الذين اصطفينا kíláàsì ثم أورثنا الكتاب. Ó ti ẹ má mú ìwà mọ́, ẹ dàgbọ́ ẹ má mú wa wá sí àtàwọn ló jẹ́ gbogbo ẹ máa gbóná báwọn. Ó ti wá tutù padà báyìí. Ẹ gbogbo kùránì ní bẹ́ẹ̀ lẹ́yìn wa ó yá.
ثم أورثنا الكتاب
الذين اصطفينا الذين
للذين اصطفينا الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله.
ومنهم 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 ذلك
ذلك هو الفوز العظيم.
Ẹ̀jẹ̀ tọ́lọ́ ń wí ni ìgbà tó ń ròyìn àwọn àfáàrẹ, mo bá yín dúpẹ́ pé àfáàrẹ lẹ́jọ́ kò tí. Ìgbà tọ́lọ́ ń ròyìn àwọn àfáàrẹ, irú àwọn Sheikh Adam, irú àwọn babalámúnigun, babalágbàjì, Sheikh Kameli, ìgbà tí ń ròyìn wọn lọ́dọ̀ òyìn tọ́lọ́ ń fi ròyìn àwọn àfáàrẹ, òun ló ń bẹ̀rẹ̀ Sheikh Abdul Kudusi. Gbogbo èyí tẹ̀ bá mọ Sheikh Kudusi ní wòlíì tẹ́lẹ̀, ẹ lọ́ mọ lónìí wòlíì lẹ́jọ́ kò tí wà láàyè.
ثم أورثنا الكتاب للذين
Àlẹ́ fi ní sí alladhina istafayna.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Ọlọ́run wá ní àmì wo láàyè láàyè yẹn tábì mọ̀ pàfà rè ni. Ọlọ́run ní ọ̀rẹ́ sinẹ́lì kì í tán àbá àwa Ọlọ́run ajogún tíra wa, ajogún ẹ̀ fáwọn ènìyàn kan. Alladhina istafayna, àwọn tá a ṣàlẹ́ṣà mi ní ibadina, inú àwọn ẹrú wa. Àṣẹgbẹ́ àkọ́kọ́ náà, gbogbo ẹni tó bá ti ké Kùránì láyé, ẹni ẹ̀ṣà ní lọ́dọ̀ Ọlọ́run. Má pe àfáà kan ní àfáà kékeré, kò sá àfáà kékeré torí Kùránì kan ò kéré. Ohun téèyàn ó sì ké táàbí mọ̀ pé láàfáà náà ní Kùránì. Téèyàn bá ti wá ka Kùránì, ó ti dàfà ńlá. Ọlọ́run ní ajogún Kùránì fáwọn tá a ṣàlẹ́ṣà nínú àwọn ẹrú wa. Ọlọ́run wọ́n láwọn tá a wí, ìpín mẹ́ta ni wọ́n, ọ̀nà mẹ́ta la pín wọn sí. Wàmí ní ń bẹ nínú àwọn àfáà.
ظالم لنفسه.
Zọ́ọ̀lì mú lè náfúsì yìí, ẹni tó ṣàbòsí ẹ̀mí ara rẹ̀. Bí àwọn àfáà ti ń gé rí èèyàn, bí àwọn àfáà ti ń gé apá èèyàn, bí àwọn àfáà tán láwọn fẹ́ fi ọkàn èèyàn ṣògùn owó torí ayé, nítorí ayé, nítorí ayé ẹ̀bá ayé jẹ́ tán, nítorí ayé ẹ̀dá ayé rú tán. Ó sì lódodo ẹ̀ náà, ó yọ sójú agbo, kò sí mọ́lẹ̀ lára rẹ̀ mọ́.
ومنهم ظالم لنفسه.
Ó lódodo ẹ̀ náà títí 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 fa ó rí míkírà rà míkírà míkírà, ó tún ra míkírà láti wá tó ti ń jẹ orí èèyàn. Níbi tẹ́lómi ti lo ìlòkulò dé, odidi èèyàn ti pé sẹ́lómi la.
فمنهم ظالم لنفسه.
Gbogbo tó sì lòyìn náà kò ní dá kankan. Ẹ gbára lọ́lọ́run ni. Bẹ́ẹ̀ bá gbára lọ́lọ́run, ẹ mọ̀ yí pé alukuraanu kínání láǹfààkúrà bá a dáhùn. Bí ẹ bá ti kéwù kì í tó sì máa tó bá dúró tọ́lọ́run. Kò sí nǹkan tí ò sínú Kùránì, èyí tó bá fẹ́ là á fún ọ ni. Ọlọ́run ní bẹ nínú àwọn àfáà.
Zọ́ọ̀lì mú ní nàfùsì yìí, ẹni tó ṣàbòsí ẹ̀mí ara rẹ̀. Wà mí ní
ومنهم مقتصد.
Wà mí ní ń bẹ nínú wọn mùkítàsí dùn, ẹni tó wà ní mídù, ẹni tó wà ní mídù, ó ṣe níwọ̀ntúnwọ̀nsí, ń bẹ nínú wọn bẹ́ẹ̀ náà. Àwọn àfáà tó jẹ́ pé ẹ bá wọn lásàlátù lónìí, ẹ bá wọn tí wọ́n máa kọ́ ọmọ ń ké lónìí, àmọ́ bẹ́ẹ̀ ṣe ń bá wọn lásàlátù àti ilé kéwù yẹn, ẹ gbàgbé, ẹ tún lè padà bá wọn kílọ̀bù o. Àfáà mi gbogbo òtẹ́ẹ̀lì tó wà lórílẹ̀ yìí ló mọ̀, ó sì mọ́ ibi tán ti ń ta tíra, àmọ́ gbogbo òtẹ́ẹ̀lì ló mọ̀. Olórí ikú rẹ ojú olóṣó títí o tún padà fún olóṣó lóyún. Ìwọ àfáà bàgá wa ń lé ọ̀ká, a ní kí ló ṣẹlẹ̀? Ó ní ṣéwù jẹ mí lówó ni. Ṣéwù jẹ bàgá lówó ìmáàmù.
فمنهم ظالم لنفسه ومنهم مقتصد.
Tó bá padà sì tún yá, ẹ padà bá ní mọ́ṣáláṣí o, láwọn ìmáàmù wèrè wọ́n ní owó aṣọ ọmọ ló kọ, wọ́n ní owó afọ́mọ ló kọ. Ó ní àti débúyàbò ti bẹ̀rẹ̀ mú bọ̀ ná, ó sì ti lọ bá ọtí, ó ti gba gúdà méjì, ó ti di star kan lé, ó ti kanra ẹ̀ yó, ó wá dójú àgbo, ó wá ń ṣe kátàkátà. Ó ní alí alí mò lọ́mọ ń jẹ wọ́n lóbìnrin ni.
فمنهم
Ṣe sùúrù, ṣe sùúrù. Ó tún ní Muhammadu Kọ́símù lọ́mọ wa ń jẹun náà. Alóbìnrin ní Sekinat lásán mọ́. Ó ní Sekinat báwo? Rábì àtú àdáwí lélẹ́yìí.
فمنهم ظالم لنفسه ومنهم
Mùkítàsí dùn. Ọlọ́run níbi ní mùkítàsí dùn. Ó tún bẹ nínú àwọn àfáà tí wọ́n kéwù. Mùkítàsí dùn, ẹni tẹ́ bá ń bi Ọlọ́run níbi iṣẹ́ Ọlọ́run lẹ́ni, tẹ́ẹ̀tún bá ń bi orí ibú ayé lọ́la. Ọlọ́run láwọn kọ́ ni mò ń wí o. Ọlọ́run wá ní àwọn tí mò ń wí gangan wà ní hàn.
سابقوا بالخيرات.
Bí ìsinmi lọ. Ọlọ́run wá ní àwọn tí mò ń wí gangan mí ní ń sábì kún bil khairati. Ibẹ̀ nínú àwọn àfáà sábì kún bil khairati. Ẹni tó gbàwájú àwọn ẹgbẹ́ bil khairati pẹ̀lú rere. Mal khairat, kí ni rere náà? Al-Qur'an. Àbá tó kéwú tó tún lò lànàbì fi ní khairukum, ẹni tó lóore jù nínú yín, man ta'allama al-Qur'ana wa 'allamahu. Ẹ yóò bá ànábì kí ni wọ́n dùn. Ànábì ní khairukum, ẹni tó lóore jù nínú ẹ̀yin àfa, ẹni tó lóore jù nínú ẹ̀yin èèyàn, man ta'allama al-Qur'ana, ẹni bá lọ kí al-Qur'ani tó lọ kéwú, wa 'allamahu. Bàbá mi Shehu Bashir tóun náà tún wá fi ń kó àwọn èèyàn bíi Shehu Kudusi yìí. Lẹ́yìn táwọn jàmáà alásàlátù wa kí wa lẹ́ẹ̀kan, àwọn ọmọlé kéwú náà tún wá kí wa. Ẹ̀yin sàṣàlátù, ẹ̀yin tó ń kọ́ máa ń kéwú. Èmi sì máa ń sọ fáwọn èèyàn wípé àfáà tó bá wà nídìí kéwú, òun kẹ́ ló ga olóríire nínú àwọn àfáà ṣé sùúrù. Àfáà tó jókòó táwọn ọmọ kéékèèké tí gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ń wá ayé káàkiri tóun ò tẹ̀lé wọn. Bàbá Kùdùsì bá jó lórí ibú àwọn òní débi yìí. A ti lọ wá sí kan rí, a sì ya fọ́tò mẹ́ra pósìtì ẹ̀. Wàláhì ká tó sùn lálẹ́ ọjọ́ náà, èèyàn mẹ́ta ló pè mí. Ó ní ṣéwù, ẹni tó bá ń ya fọ́tò lónìí o, wọ́n tẹ́ẹ̀dì ní ẹ tètè yọkùn mẹ́.
كمعالم فاسد ضلت مذاهبه.
Abára Abdul Kudusi yé wọ́n ń ṣe wọ́n tẹ́ẹ̀dì. Àbá kì í ṣe oníbàjẹ́. Ẹ̀yà ará Èkó lẹ jókòó yìí. Ará Èkó gbẹ́jú kójòkó tó lórí ibú àfa lọ.
وقد غدا علمه
Gbogbo yín tẹ́ jókòó yìí, gbogbo yín tẹ́ jókòó yìí. Àbá yóò wù àbàjẹ́ sọ̀rọ̀ yín lẹ́bi jókòó báyìí. Tó bá jó lórí ibú àfa ni, ẹ ní jókòó tì í. Báwọn yẹn jókòó ní after 7 báyìí, ó ń túmọ̀ pé lórí ire lẹni tó pè wá. Látàárọ̀, wọ́n sì jókòó di after 7. After 7 wọ́n dàbí pé a ṣẹ̀bẹ̀rẹ̀ mòlídìí ni. Abakudus orí agbẹ́rin tẹ́ gbẹ́sẹ̀ léwu. Ibẹ̀ náà ni ẹ gbẹ́sẹ̀ lé mọ́kò mẹ́rin. Gbogbo ẹ̀yin jẹ̀ máa ní kẹ́ẹ̀kan lọ mọ̀ pé olóríire lẹ jókòó tì. Àpọ́nlé àfa dọwọ́ yín. Ìtẹríba fàfà dọwọ́ yín. Gbogbo ẹni bá ń pọ́n àwọn àfa lé tó ń tẹríba fáwọn àfa. Irú àwọn ṣẹ́gábìrì Kùdùsì tán jókòó ti ṣe Ọlọ́run yìí. Irú wọn kì í dààmú láyé o.
الله يكرم عبدا أكرم العلماء.
Kò sí táfà yìí dì mú tójú iṣẹ́ Ọlọ́run lọ.
كذلك من عانهم يشكو بلا عدد.
Àwọn alùpùpù níparí wáàsí mi àti ìhùwàjídú Wàlá tàkìsàlú àti wàjídú wàlá tàkìsàlú.
أبقاكم الله.
Gbogbo àwọn àfáà tẹ̀mí náà ń bẹ láàrin yín, ṣé wàá bí Kùdùsì bẹ́ẹ̀ ṣe ń ṣe é táwọn yẹn fi pé tí ní after 7 báyìí. Ẹ máa fi ilẹ̀ àti wàjí.
وجدوا ولا تكسلوا.
Wà á tún mú ìlà rábì kún tún ìjà hó.
وأنتم إلى ربكم ترجعون.
Wàlá tàdáwù fàkìyàrú liwàyà.
ولا تجهوا فخيار الورى.
Qalila mina layli ma yahja'un.
قليلا من الليل ما يهجعون.
Àti wàjídú wàlá tàkìsàlú wà á tún ìlà
ربكم ترجعون.
wàlá tàdáwù.
فخيار الورى يهجعون.
Ṣé wàá bí Kùdùsì àti gbogbo àwọn àfáà?
Àti وجدوا.
Tàbá fẹ́ dàbí àwọn ẹni ànádélẹ̀, tàbá fẹ́ sóríire bí àwọn alámúnigun, babalágbẹ̀jì, babalágége, Ṣéun Kàmẹ́lì, babalórílé, tàbá fẹ́ sóríire bí wọn àti wàjídú.
Àti وجدوا ولا تكسلوا.
Àti ẹ̀yin àfáà, ẹ̀ má fọ́ lọ́hùn lẹ̀, èyí tẹ̀ ń da ibú sínú ikọ́ jù. Ẹ dákun, ògùn yìí pọ̀, ògùn yìí pọ̀, ọṣẹ yìí pọ̀.
Àti وجدوا ولا تكسلوا.
Gbogbo àwọn àfáà, bẹ́ẹ̀ ṣe mójútó ògùn yìí, tẹ́ bá lè mójútó tírà bẹ́ẹ̀ ni, tẹ́ lè mójútó Kùránì bẹ́ẹ̀ ni, kò sí táwọn èèyàn kan ní tán fi ń ṣègbéraga sí wa lónìí táwọn náà ò ní ní lọ́la. Bàbá, kò sẹ́ni tó ń ṣèrànù. Wọ́n máa ń dáṣà kan, wọ́n sọ pé dey play, dey play. Mo sọ pé kò sẹ́ni tó ń ṣeré, nobody is playing. Kò sẹ́ni tó ń ṣeré. Èyí tí wọ́n ń ṣe ó tètè jáde ju tiẹ̀ lọ ni. Wọ́n tó sì ra mọ́tò tó rò fáwọn ẹgbẹ́ rẹ ò tí ì ṣoríire bí rẹ, òpònú. Mọ́tò ní wọ́n rà, òun ti ń kọ́lé ńlá sí nìkan.
Àti وجدوا ولا تكسلوا.
Ta ló gbẹ́nu ẹ̀yin méjèèjì báwọn? Wọ́n tó rí 4 million tó lọ ra mọ́tò 3.5 million. Àwọn èèyàn bẹ̀rẹ̀ wọ ẹ mọ́tò láàrin oṣù 2, 500,000 yòókù ó ti tán. Gbàdé òbí oṣù kẹta, epo ti di 800. Owó ni ò wọlé mọ́ yìí. Ẹni tó ra mọ́tò fún ọ, owó ti gbé kọ́ọ̀lù mọ́. Mọ́tò wa wà ń ta, wọ́n bẹ̀rẹ̀ pé ṣẹ́wù ẹ̀ jáde lónìí ni. Ó ní mo rò pé kí n sinmi díẹ̀ lé ní wàhálà ọ̀sẹ̀ tó lọ ń pọ̀. Wàhálà kọ́ ló pọ̀, sọ fún wa pé òlówó epo.
Àti وجدوا ولا تكسلوا.
Ṣé wàá lọ gbẹ́ ní báwọn? Abẹ́ni tó ń rí 4 million tiẹ̀ tó lọ ra lẹ̀ 300,000, 400,000. Ẹ̀ sọ pé nù gbóló lọ. Ìwọ tó sì jókòó sí dòrò, ìwọ ló rí kankan ṣe yìí. Ó ló ń gbé Lẹ́kí, Lẹ́kí mò ń gbé ṣéwù, Lẹ́kí mò ń gbé ṣéwù. A sì wá ọ débẹ̀, a rí i pé yàrá kan náà ni wọ́n pín fẹ́yìn méje. Yàrá kan, yàrá kan, bó ṣe ń gba kí ó fúyàwó rẹ̀ ń yàrá ti bí làwọn tọ̀hún ń gbọ́ yàrá tí wọ́n.
Àti وجدوا ولا تكسلوا.
Àti tọ́lọ́ǹdọ́wọ́ wa wàjí dú, wàjí dú gbogbo àwọn àfa àti gbogbo àwọn mùsùlùmí àtẹ̀yìnyá wa jíjù, ẹ mójútó tọlọ́hun, ẹ mójútó ìrun kíkí, ẹ má sọ pé tọlọ́hun sùn yín, ọ̀tá Ọlọ́run lẹ́lòmíì. Ẹlòmíì ti forí kanlẹ̀ fọlọ́hun gbẹ̀yìn, kó máa já ọ náà, kó máa já ọ jẹ nínú báwọn níbi tó jókòó sí o. Ẹlòmíì ti kírun gbẹ̀yìn nísìnyí, ó ti lé lọ́sẹ̀ 2. Connection tó wà láàrin wa àtọ́lọ́hun ó ti ọ̀fù ẹ̀, ó ti ọ̀fù data, ó lè browse mọ́. Kò sí bí fóònù ṣe lè dáa tó, kó kò ní iPhone kó tún di Samsung ńlá, bẹ́ẹ̀ yóò bá ní data mẹ́, kò lè wo wá sí àṣẹ. Ẹni tí ò bá ti kírun, data téèyàn fi máa ń browse ó ti pa nù. Connection tó wà láàrin ìwà àtọ́lọ́hún ó ti pa. Ó ní ṣàdúrà kó gbà brown. Mùsùlùmí, mò ń bá ọ wí, mùsùlùmí, tó o bá kírun tádùá rẹ bá ń gbà, orí ẹ̀tẹ́ ni o, ó lè má kálẹ̀ o.
Àti وجدوا ولا تكسلوا.
Ọlọ́run dọ́wọ́ wa wà látẹ́gísàlú gbogbo àwọn àfà látẹ́gísàlú, ẹ mọ́ sọ̀rọ̀ ojúmọ́. Ó béèrè àdúrà lọ́wọ́ wa, á sì fún ọ.
O lè ṣe o wá ń rojọ́ wa káàkiri pé kódà náfìlà ti ṣéwù fún mi tí ẹ̀ bá ti bẹ̀rẹ̀ láago 7 àárọ̀ báyìí, ó di ní aago 12 kí ẹ̀ tó parí ẹ̀. Ṣé báwọn ṣe ń ṣe nù tán fi ra mọ́tò? Ṣé báwọn ṣe ń ṣe nù tán fi dèèyàn? Bá a ti ń ṣe náà nù, ìwọ lò rojú tó lè ṣàdúà látẹ́kísàlú, ẹ má sọ̀rọ̀ jù wà á ń tún.
أنتم إلى ربكم ترجعون.
Wà látàjà wú.
خيار الورى.
Látàjà wú, ẹ má máa sun wá sun péye.
لا تجروا.
Mùsùlùmí gidi kì í sùn látago 10 alẹ́ kó sì jí láago 7 àárọ̀. Ọjọ́ tó bá ti sun oorun báwọn, ó ti kúrò lẹ́ni Ọlọ́run, ó ti kúrò lẹ́ni tọ́lọ́run fẹ́ o. Gbogbo ogun tó ń ja ẹlòmíì, òun náà ló fọwọ́ ara ẹ̀ fà sínú ayé ẹ̀. Àwọn èèyàn kan ò sùn nítorí ayé rẹ̀, káyé rẹ̀ lè bàjẹ́. Àwọn èèyàn kan wọ́n retí káàbò kan ó lù wọ́n sì sùn. Wọ́n tún sẹ́ẹ̀tì fóònù sálámù nítorí pé wọ́n fẹ́ korúkọ rẹ sínú àdó. Sínú wo pé lágbájá ọmọ lágbájá kọ́nà ò dì mọ́, kọ́nà ò dàrú fún kíṣẹ̀ rẹ̀ ó dàrú. Wèrè tiẹ̀ wá sùn láti 9:30. Wọ́n tún jí ẹ láago 6 pé kó wá kásùbà. Ó ní sẹ́mi pé tí 6 bá lù báyìí mo ṣẹ̀dẹ̀ rẹ̀ ra tù nù.
ولا تجهلوا فخيار الورى.
Lẹ́tẹ̀ẹ̀dẹ̀ wú, ẹ má sun wá sùn pé fọ́ọ̀kì ya ìwàrà àwọn èèyàn gidi, àwọn ẹni ẹ̀ṣà, àwọn tí wọ́n máa ń déyàn láyé, àwọn tádùú àwọn máa ń gbà. Kọ́ ní ìlànà lẹ́yìn ìwà yá jà wọ́n.
قليلا من الليل ما يهجعون.
Díẹ̀ ni wọ́n fi ń sùn nínú òru. Bùkátà pọ̀ níwájú rẹ̀ kó fi gbogbo òru sùn lọ. Sáwọn ọmọ rẹ̀ ti jẹ́ èèyàn tán ni. Òkè tán bá jẹ́ èèyàn tí wọ́n ti lò ó kalẹ̀. Wọ́n ṣe máa sùn. Gbogbo téèyàn bá jẹ́ lọ́sàn-án, òru ni wọ́n fi yanjú ẹ̀. Ẹni títí ẹ ó bá bàjẹ́ lọ́sàn-án, òru ni wọ́n parí ẹ̀. Kódà gbogbo abá àti jókòó yìí, wọ́n kí àwọn òbí wa kú oríire pé ẹ kú ewu ọmọ, wọ́n ti kí wọn kú ewu ọmọ, wọ́n múra wọn lóògùn gan wọn ni. Ó máa ń dáńgbò lóògùn ni. Wèrè rẹ ó sì lè ṣàìsùn torí pé ó fẹ́ gba kí ó fún obìnrin. Àmọ́ kò ṣàìsùn fi ṣàdúrà, ó nira fún ọ. Lè sùúrù, lè sùúrù nínú èrè ọkùnrin mi lórí obìnrin kan, lórí ọmọ ọlọ́mọ, ìwọ nìkan, ó sì ló ń ká lé àfàtọ̀ bíi mẹ́fà lórí ọmọ ọlọ́mọ, ọmọ ẹnìkan, ọmọ ẹnìkan, èló ló fún un? Kò fẹ́ dáa fún ọ ni.
تروم الإنسان ثم تنام ليلا.
Èló ló fún un? Ṣe sùúrù, ṣe sùúrù, ó fún yẹn ní 10,000, ó sì dá gbèsè 50,000 sí la pé kó tó lọ lórí 10,000 yìí, kó tó lọ ìwọ ní òun ìta rẹ kù sí.
يغوص البار من طلب لالي.
Ọmọ sì délé tán, ó wá ń ṣẹ́ ìpè pé olórí ikú làwọn àfáà èèmọ̀ tí wọ́n máa ń lò yìí nífẹ̀ẹ́ àfa àmọ́láyé.
بقدر القد تعطى ما تروم.
Mo ní àtún ni wọ́n lò kankan.
بقدر القد تعطى ما تروم.
Tútọ́ Ọlọ́run ọlá nẹ́bí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá Ọlọ́run àtànẹ́bí ló lára wa, ọ̀rọ̀ yóò ní dàrú.
وما طلب العلا سهر الليالي.
Sábà yóò fi yá. Gbogbo ẹni tó bá ní nǹkan tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run kó máa bọ̀ níwájú mi báyìí.